Mo kí yín nílé lóko, lẹ́yìn odi àti níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Bọ́lá Akin ọmọ Olúmọ̀yé. Èmi lọmọ Ojúrábẹ sá ẹ̀rẹ̀kẹ́ òṣojo. I welcome you all again today to Beyond Culture with Bọ́lá Akin. Pẹ̀lú mi lórí ètò lónìí, as usual, I have with me èèyàn pàtàkì, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko lórí ètò yìí, Alàgbà Olúṣẹ́gun Òsénì. Wọ́n á máa bá wa yànnàná ọ̀rọ̀ tí a fẹ́ sọ lórí ètò lónìí láti to shed more light on what we're going to be discussing today. And so I want to welcome Alàgbà Olúṣẹ́gun Òsénì sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò, Alàgbà Olúṣẹ́gun Òsénì.
Mo mà kí yín púpọ̀ o. A kú àsìkò yìí, a kú ijọ́ mẹ́ta o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ọpẹ́ lọ́run la máa máa dá lọ́wọ́ Olódùmarè, ọba lọ́run àkọ́tún tó dá wa sí dòní. Ọba tẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàpèjì omi. Ọba àgbà tó jọba tẹ́nìkan kì í rú lẹ́kùn àdìgún, ọba aládé nìkan àṣọ. A dúpẹ́ o. A tún padà dé, a tún ríra wa lónìí o.
Ẹ ṣé púpọ̀. Ẹ dẹ̀ kú ìgbà gbogbo, ṣé dáadáa la bá yín? Ẹ̀yin aráalé, ṣàlàáfíà lẹ wà? Ṣé dáadáa la bá yín?
Dúpẹ́, dúpẹ́.
Lórí ètò lónìí, a máa sọ̀rọ̀ nípa Ìkòyí Ẹ̀ṣọ́. Alàgbà Olúṣẹ́gun Òsénì, ó máa ń rú mi lójú lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣé Ìkòyí Ẹ̀ṣọ́ ni àbẹ́ṣọ́ Ìkòyí?
Mo tún kí wa lẹ́ẹ̀kan sí i pé a káàbọ̀ sórí ètò yìí. A sì kú gbogbo ìgbà láti máa tẹ́tí sí ìdánilẹ́kọ̀ọ́ òrèkóòrè láti mọ̀ nípa ìṣe ìtàn ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀ṣọ́ Ìkòyí, Ìkòyí Ẹ̀ṣọ́, ìtumọ̀ kan náà ni. Ṣùgbọ́n kó tó di pé Ìkòyí di Ẹ̀ṣọ́, ó lórúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀, ó dẹ̀ ní bó ṣe jẹ́. Ahọ́n ló yí padà pàápàá là ń pè ní Ìkòyí Ìkòyí tàbí Oníkòyí, torí Ìkòyí nìlú tó tẹ̀dó, Oníkòyí lorúkọ ẹni tó ní ìlú Ìkòyí. Ká sáré lọ sínú ìtàn ní ayé àtijọ́ nígbà ìjọba ìlú Ọ̀yọ́ tí à ń pè ní Ọ̀yọ́ Empire. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó kojú Aláàfin níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí a kọ́kọ́ tẹ̀lú Ọ̀yọ́ dó, wàhálà láàrin àwọn Tápà àti Ìbàrìbá ló pọ̀ jù. Òun ló kọ́kọ́ jẹ́ kí ibi tá a lè pè ní the city state capital of Ọ̀yọ́ Empire kó ṣe bí ẹni dàrú díẹ̀ láwọn àsìkò kan nípa, we can call it a little skirmishes that regularly happen between the Yoruba and the Nupe people. Ìyẹn jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti Aláàfin fúnra rẹ̀ kí wọ́n sá wá sí ibi tá à ń pè ní Ọ̀yọ́ Ìgbòho. Aláàfin mẹ́rin ló jẹ́ ńbẹ̀. Ìgbà tí Aláàfin wá padà sí Ọ̀yọ́, tá a padà pè ní Ọ̀yọ́ Ọ̀rọ̀, Ọ̀yọ́ kan náà tó jẹ́ Old Ọ̀yọ́ City capital. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú bíi 1460 tí wọ́n lẹ̀dí àpò pọ̀ láti sọ pé ìjọba Aláàfin ní àwọn lára, wọ́n wá ń wá ọ̀nà láti padà sábẹ́ àṣẹ Aláàfin. Nípa wíwá ọ̀nà láti padà yẹn, wọn ò wá mọ̀nà mọ́ torí ọ̀pọ̀lọpọ̀ ọdún ti kọjá. Wọ́n wá ń wẹ́ni tó fẹ́ mú wọn lọ. Ibi tí wọ́n ti ń ṣàárò bá ṣe máa mọ ọ̀nà Ọ̀yọ́ padà ni wọ́n ti ṣe kòńgẹ́ ọkùnrin kan tó ń jẹ́ Ọlábẹ́ṣin. Ọlábẹ́ṣin yẹn ọlọ́dẹ ni. Nígbà tó wá rí ló wá ní à ẹ báwo làwọn ṣe máa dọ́dọ̀ Aláàfin? Ẹ ó ní ẹ fẹ́ dọ́dọ̀ Aláàfin, ẹ kò lè, òun á mú yín lọ, ṣùgbọ́n ẹ máa fún un ní nǹkan, òun máa gbowó, máa gba báyìí, ó gba nǹkan púpọ̀ lọ́wọ́ wọn, ló bá mú wọn wá sí òde Ọ̀yọ́. Ọ̀yọ́ tí mò ń sọ yìí kì í ṣe Ọ̀yọ́ yìí tá a mọ̀ yìí o. Ọ̀yọ́ yìí tí gbogbo wa mọ̀ yìí, Ọ̀yọ́ Àtìbà lélẹ̀, ibi tí bàbá wa Lámídì Aláàfin gbé jọba sí, Ọ̀yọ́ Àtìbà là ń pè. Ọ̀yọ́ àkọ́kọ́ níbi tá à ń sọ yìí. Tó ìgbà tó dẹ̀ mú wọn dọ́dọ̀ Aláàfin, ó dá wọn dúró sẹ́nu odi ìlú, ó lọ bá Aláàfin. Tó ó sọ fún wọn nípa ìgbésẹ̀ tó ń gbé láti kó àwọn èèyàn Aláàfin kan tó ti ṣáko lọ padà sílé. Bàbá rẹ̀ di pé ó kó wọn wọlé. Aláàfin wá ya Aláàfin lẹ́nu. Ìbéèrè Aláàfin jọ́ náà ni pé ńbo ló gbé Kòyí? Ńbo ló gbé Kòyí? Ńbo ló gbé Kòyí yẹn ní ìbéèrè tó tóbi jù, torí tó ya Aláàfin lẹ́nu pé á Láti ìgbà yẹn lọ láti wá ń pe Ọlábẹ́ṣin, la wá fún ní àlàjẹ́ yẹn pé ẹni tó kò yí, ẹ̀ ń kò yí, ẹ̀ ń kò yí, ẹ̀ ń kò yí yẹn làhán wá padà tá a wá ń pè ní Ìkòyí. Aláàfin wá ní ó dáa fún iṣẹ́ ribiribi tó ṣe, tó kó àwọn àgùntàn tó ti ṣáko lọ, àwọn ìlú tó dàbíi pé wọ́n rò pé àwọn máa gbádùn lábẹ́ ìjọba àwọn Tápà, tó kó wọn padà wálé. Ìwọ wá ní kó o lọ jókòó síbẹ̀, kó o máa ṣàkóso gbogbo àwọn ìlú wọ̀nyí, kó o máa dẹrọ lórí wọn. Ní Aláàfin wá ṣẹ̀ṣẹ̀ wá sọ di ẹ̀ṣọ́. Ọlọ́dẹ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá sọ di ẹ̀ṣọ́, ó wá sọ di jagunjagun. Ní orílẹ̀ Ọ̀yọ́, bí ọ̀nà mẹ́rin la pín Ọ̀yọ́ sí, tá a lè pè ní four provinces. A ní ẹkùn ọ̀tún, èyí tí Olúgbọ́n tó ń ṣe àkóso ẹ̀. Ẹkùn òsì, ibẹ̀ níbi tí Òǹkòyí ti kó àwọn èèyàn wáyìí. Aláàfin wá ní kó lọ máa ṣe kòkárí ẹkùn òsì yẹn. Ẹkùn àárín, ẹkùn ìbọ̀lọ̀, ó kàn dárúkọ àwọn yẹn ni. Ẹkùn àárín yẹn gangan níbi tí wọ́n ti ń yan Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n àwọn bíi tí mo dárúkọ yẹn, orí ìlú làwọn yẹn dúró sí. Tó bó ṣe wá di pé Òǹkòyí tó ń jẹ́ Ọlábẹ́ṣin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá di orúkọ tuntun tí Aláàfin fún pé Ẹníkòyí. Àwọn èèyàn tó wá jẹ́ tó kó lọ, àwọn aráàlú ló wá ń pè ní Òǹkòyí. Ìlú tó ń gbọgbọ́n wá tẹ̀dó fúnra rẹ̀ là ń pè ní Ìkòyí. Òun ló kọ́kọ́ tẹ Ìkòyí àkọ́kọ́ dó. Ìkòyí àkọ́kọ́ yẹn ní Ìkòyí Ilé. Ìyẹn wà ní apá ibi tó kò ó jìnnà kẹrí. Even pàápàá the real city, state capital of Ọ̀yọ́ Empire, kì í ṣe ibi tá a mọ̀ lẹ́nu gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ó wà ní agbègbè kan ní apá ilẹ̀ Bọ̀rùgú. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ a máa gbọ́ wọn ń pẹ nìkan ní Jàgàbá ń Bọ̀rùgú, Jàgàbá ń Bọ̀rùgú. Ìlú tó ń jẹ́ Bọ̀rùgú yẹn, ìlú Ìbàrìbá ni. Ó wà ní ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Kwara nílùú yẹn wà. So Ọ̀yọ́ àkọ́kọ́ yẹn wà níbi etí odò Ọya yẹn. Ló ṣe jẹ́ pé odò Ọya yẹn ló jẹ́ ààlà láàrin ilẹ̀ Yorùbá àti ilẹ̀ àwọn Haúsá. Kò ní ṣe Fúlàní tọ́ra àti ìbá Fúlàní tọ́ rárá. All these things happened between 1570 to 1580, nígbà ayé Aláàfin Abípà tí à ń pè ní Ọba Mọ́rọ̀. Bí Òǹkòyí tó ti ń jẹ́ Ọlábẹ́ṣin bó ṣe wá di ẹ̀ṣọ́ Aláàfin nìyẹn, tó wá di jagunjagun. Ṣùgbọ́n tó wá sọ di olókìkí gan-an, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ lórí tó sọ di olókìkí yẹn gan-an. Ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ nígbà tó wá di jagunjagun àti ẹni tá a lè pè ní olùdarí ìlú agbègbè, a sort of provincial leader, provincial king of the left hand side of the Ọ̀yọ́ Empire, ní àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi n tó wá sọ Oníkòyí di jagunjagun, tó wá di oríkì ńlá. Ìsí ẹ̀ṣọ́ Ìkòyí apátápìtì ìjà ṣerúkú làwùlàwù, aṣíjú apókùrí tí tagbá ọfà sọ́fun kò pọ̀ torí ọ̀yọ́ pọ́gbọ́ fàálẹ̀. Igbó loníkòyí kú sí, Oníkòyí kì í gbégboro yan bí olú ọmọ akúfẹ́yẹmújẹ bàǹtù bí òkú aláìgbọràn. Ẹ gbélégbèlégbélé àrọ̀nì ògbélé, Oníkòyí ò sinmi ogun, àrọ̀nì ìjà àrọ̀nì já sí kòtò digun mọ́yà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oríkì tí Òǹkòyí wá nìyẹn, àwọn ogun tó jà ló wá sọ di ìṣẹ̀lẹ̀ wo ló wá ṣẹlẹ̀ tó fi wá di pé ó di ẹni tó wá lókìkí, tó fi jẹ́ pé gbogbo ìlú ẹ̀ gbọ́ Ìkòyí. Ìkòyí wà lẹ́kìtì, Ìkòyí wà ní Ọ̀fà, Ìkòyí wà ní Èkó. Kódà Ìkòyí tẹ̀ ń gbọ́ lẹ́kọ̀ọ́, Ìkòyí Lagos, Ìkòyí náà ni. Ó kọ̀ yẹ pé àwa rí i pé wọ́n kọ ní ìlú tó dùn ún wò. À rò pé bóyá rárá, àwọn èèyàn Ìkòyí ló ń gbébẹ̀. Àwọn Gẹ̀ẹ́sì ló dà wọ́n nù tán fi kọ́ ìlú ńlá fún àwọn òṣìṣẹ́ òyìnbó wọn gbà yẹn. Tó gbogbo ibi tí àwọn ìran Oníkòyí fẹ̀ délé ní, ìtàn tó ṣẹlẹ̀ àti tí Oníkòyí ṣe òun ló fà á. Kí wá ló ṣẹlẹ̀? Ọmọ Aláàfin obìnrin kan, òun ló dá wàhálà ilẹ̀ lóde Ọ̀yọ́. Ó ti tó lọ ilé ọkọ. Nígbà tí obìnrin yẹn tó fi gbogbo obìnrin ọkùnrin ṣakọ, tó kò pẹ́ kò jìnnà, wọ́n ti fáfá láàfin, wọ́n lálejò gbọ́dọ̀ wọ̀lú mọ́ o, àlejò gbọ́dọ̀ gba, Aláàfin gbọ́dọ̀ gbàlejò. Orí ìyẹn ni wọ́n wà lọkùnrin rọ̀gbọ̀dọ̀ kan tá àmọ́ ibi tó ti wá ló wọ̀lú Ọ̀yọ́. Wọ́n kàn rí lọ́jà ni. Bí ọmọ Aláàfin ṣe bẹ́ mọ́ nìyẹn. Toró rí i pé ó dàbí bó ṣe wà láyè sí náà ni kóbìnrin máa sọ pé my husband should be tall, handsome, all sort of things. So bọ́mọbìnrin yẹn náà ṣe nìyẹn. Gbàrà tó ti wá rí Tó ti wá rí ọmọkùnrin tó fàyìn dáadáa, bó ṣe fẹ́ mọ nìyẹn ká ìwọ ló máa fẹ́ o, èní ló mọ bàbá mi o. Bó ṣe mú lọ sọ́dọ̀ Aláàfin yẹn pé tó o ti rọ́kọ tó ń fẹ́ fẹ́ lẹ́nu bàbá àwọn fàṣẹ sí kò gbàdúrà fún, bó ṣe gbàdúrà fún wọn ni. Aláàfin dẹ̀ má gbàgbé pé mo sọ pé Aláàfin ní wọn gbọ́dọ̀ gbàlejò. Ìgbà tí ọ̀gbẹ́ni wá mú ìyàwó, ló bá ń wá ilé tó fẹ́ gbé, ó lọ ilé Olúgbọ́n. Olúgbọ́n ní Ìyàwó Olúgbọ́n wá pè pé wá wá wá, tó o ti gbàgbé ní Aláàfin ní ká má gbàlejò.
Rárá o.
Ó tún lọ ilé Àrẹ̀sà, ìyàwó yẹn náà tún pè, gbogbo wọn ṣàlè. Ìgbà tó wá gbalé Oníkòyí lọ, ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ tí mo fẹ́ sọ nípa Oníkòyí gan lẹ̀kọ́ gangan wà ńbẹ̀. Mo lọ́rọ̀ Oníkòyí. Oníkòyí ń ṣe ayẹyẹ lọ́wọ́, mọ̀tẹ́yàn bá ń ṣe fàájì tí wọ́n mutí, ló bá ní à kí ló fẹ́ lónìí, òun fẹ́ tí ẹ̀ bá tí ì sọ̀rọ̀ gbélé jókòó kájọ máa gbádùn. Ibi tí wọ́n ti ń ṣe yẹn lára fún ìyàwó Oníkòyí yẹn náà bá ń bọ̀, ló bá sáré wá bọ́kọ ẹ̀ pé wá wá, tó o ti gbàgbé ìkìlọ̀ Aláàfin pé àwọn ò gbọdọ̀ gbàlejò? Ọkọ ẹ̀ bá ní tí ẹ gbàgbé yẹn, jẹ́ ká máa gbádùn àlejò dáadáa ní orí ọkùnrin rọ̀gbọ̀dọ̀. Ìyẹn náà ń ṣe lọ́wọ́ o. Bí Oníkòyí bí ọ̀gbẹ́ni tí mò ń sọ yìí, àrọ̀ nì ṣẹranko ṣènìyàn ni, kì í ṣe èèyàn gidi. Gbogbo àwọn èèyàn mọ̀ wọ́n kàn rí pé ó wá ń sọ̀ ó dáa. Ó ti rí i pé ìyàwó Oníkòyí tún fẹ́ kó bá òun bí àwọn ìyàwó tó kù tó lọ ń sọ fọ́kọ wọn. Bó ṣe dìde ńlẹ̀ Ṣé ẹ kó ṣènìyàn ṣènìyàn ṣẹranko ni.
Ṣe ènìyàn ṣe ẹranko. Are you able to say that in English?
Well, and a supernatural being. Let me put it that way. Somebody who can turn to anything he wants to. Though it's not a human being, but it's an animal that can transform into human beings and come down into the city to live with.
That can transform into any kind of form.
Yeah, we have similar story like that in other parts of Yoruba land when we are talking of Owo and some other places where the history of Igbo comes.
Occultic powers. Do we say occultic power?
Yeah, we have many animals in the forest that were so powerful that they can transform themselves into human beings, and you will not know. Some transform into beautiful woman, beautiful and handsome man like that of Aaron. So nígbà tó ti wá ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá kó igi tó fi ń dáná, gbogbo igi tó wà nínú, ó ṣe kó nìyẹn, ó kọ̀ dálẹ̀, ó dà sínú ilé, bó ṣe di ìbọn nìyẹn. Ah, irú ìdánwò lélẹ̀ kò tí ì dúró. Ló bá tún bọ́ síta, ló bá bu iyanrìn, ó bá tún da iyanrìn lẹ̀, ló bá di ẹ̀tù ìbọn. Ah, ó ní Oníkòyí, ṣé o ti ń rí dán àbó rí? Ó lóun rí ìṣòlẹ̀ kó máa rí nǹkan tó dáa. Ló bá tún bọ́ síta, ló bá ṣe òkúta wẹ́wẹ̀wẹ́, ló bá tún dálẹ̀, ló bá di àhàyà ẹ̀. Ah, inú àwọn èèyàn wá
Lọ́rọ̀ kan ṣá, ó ń pidán fún wọn, ó ń pidán fún wọn láti fagbára hàn.
Ó pidán. Ìgbà tó dẹ̀ pidán yẹn, ó tún fún àwọn pẹ̀pẹ́ tó fi ń dáná, ó kó sẹ́nu, ló bá kó mì, ó kó mì báyìí, ló bá ní kó mú ọkọ́ fóònù, ló bá kọ ebè, ó bá tún da ebè yẹn, ló bá kọ ọfà lẹ̀. À.
Làwọn yẹn bá ní agbára dé.
Inú Oníkòyí wá dùn pé irú ẹni tó ń fẹ́ bá gbèrè òun gẹ́gẹ́ bí jagunjagun, òun máa róògùn kọ lára ẹ̀. Ibi tí ìṣòro ti wá dé, kò tọ́jọ́ tó kò tóṣù tó délé Oníkòyí, bí iná ṣe ṣẹ́yọ nìyẹn. Iná yẹn ló jó ọmọ ọba mọ́lé. Iná tó wá jó ọmọ ọba mọ́lé yìí gan-an ló wá jẹ́ ọ̀ràn tí Oníkòyí dá. Ọ̀ràn tó Oníkòyí dá yìí gan-an, ọ̀ràn ikú ni lọ́dọ̀ Aláàfin. Wọn láti gbé wá síwájú Aláàfin, ọjọ́ ikú náà máa dá fún. Ṣùgbọ́n jagunjagun tó ń ran ìlú Ọ̀yọ́ lọ́wọ́ ni, kí làá ti fẹ́ ṣe? Oníkòyí wá ní tá a lè pè ní tribunal, wá set up panel láti ṣe ìdájọ́. Ní kúkúrú, ìdájọ́ tó wá dá ni pé iṣẹ́ tó ṣe yìí, dandan ni ká pa á. Èkejì, ogun ló ń jà káàkiri, ogun ló ń jà fáláàfin, ẹ má jẹ́ ká pa, ẹ jẹ́ kó máa jagun káàkiri. Tó bá togun délé ní, kó lọ ogun lọ́la. Tó bá tún délé ní, kó lọ gbogbo ìkógun, kó máa wá fi sin Aláàfin, kó máa kógun wálé, kó máa fi sin Aláàfin.
Ó wá dàbí ilé ògbà ọ̀nà ògbà tí í ṣe wí aláàgbà.
Nígbà tó bá Nígbà tó bá jagun títí, akúṣogun akúdànù sọ́hùn. Ìyẹn ló ṣe dàbí pé ọmọ akúfẹ́yẹmú jẹ bàǹtù bí òkú aláìgbọràn. Ibi tí irú àwọn oríkì yẹn ti wáyé ní oríkì ẹ̀ nìyẹn. Tó bó ṣe di pé ìdájọ́ tó dá fún Òǹkòyí nìyẹn, lọ́ba ní kó máa jagun kiri. Ìyẹn ló ṣe jẹ́ pé nínú oríkì yìí, oríkì Oníkòyí, wọ́n á ní gbélégbèlégbélé, àrọ̀nì ògbélé, Oníkòyí ò sí ní ogun ní lọ, àrọ̀nì jà sí koto, àrọ̀nì já sí koto digun máyà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Oníkòyí ò gbélé, àrọ̀nì ò wálé, Oníkòyí náà ò ní sinmi ogun. So bóníkòyí ṣe bẹ̀rẹ̀ sí ní jagun kiri nìyẹn. Ìtàn tó wá, ìtàn yẹn ó gùn torí pé Oníkòyí ò padà kú, ń tó padà gbẹ̀yìn Oníkòyí.
Ìlú fà tí àwọn ìran Ìkòyí Ẹ̀ṣọ́ wọn kì í fi jẹran òkété. Ìtàn nìyẹn lápapẹ̀. So n tó wá sọ.
Àwọn Ìkòyí Ẹ̀ṣọ́ kì í jẹran òkété.
Wọn ò gbọdọ̀ jẹran òkété. Ìkòyí tó bá jẹran òkété, bàbá ẹ̀ ló jẹ.
Bàbá, oh, I see.
Ó jẹ bàbá ẹ̀ Nínú ìtàn, nítorí pé Ẹ bàbá ẹ̀ ló jẹ, wọn sì gbọ́dọ̀ jẹran òkété nítorí pé gbogbo èròǹgbà tí wọ́n ní lọ́kàn ni pé Ìkòyí máa kú sógun, Ìkòyí máa kú sógun.
nínú ìtàn yẹn. bàbá ẹ̀ ló jẹ.
Ṣebí ẹni tó délé ní tó tún lọ jagun lọ́la, ìgbà wo ló máa dé? Òní ní òní rẹ̀.
Kò sí sinmi, kò sí sinmi.
Kò ní sí sinmi. So ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ìṣe lóníkòyí wá di alágbára, ó wá di jagunjagun gbogbo orílẹ̀ Yorùbá. Oníkòyí wá bímọ púpọ̀, ọmọ ẹ̀ pọ̀ káàkiri, ó ní ìran tó pọ̀ débi pé kò fẹ́ẹ̀ sí ilẹ̀ Yorùbá káàkiri tẹ̀ lè rí ìran Oníkòyí. Bẹ́ẹ̀ dé Ọ̀fà, ó wà ńbẹ̀, bẹ́ẹ̀ dé Ògbómọ̀ṣọ́, Ìlọrin, Òṣogbo, Èkó, kódà ní Èkìtì kan nílùú tó ń jẹ́ Ìkòyí Èkìtì. So eléyìí fi hàn wípé ohun tí wọ́n ti rò pé ó máa ṣẹlẹ̀ sí Oníkòyí kò padà ṣẹlẹ̀ sí i. Ó wá fi ìjìyà tí wọ́n fi há lọ́rùn, ó wá fi dèèyàn tó lágbára, ó wá fi dèèyàn tó níyì. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé
Ó wá dàbí ẹni tá a rò pé kò lè pàgọ́ tó ṣe bẹ́ẹ̀ tó kọ́lé aláriwo.
Kódà Kódà ó rí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ bíi mẹ́rin gan ló yọ lára ẹ̀ gan. Ẹ̀kọ́ bíi mẹ́rin ló yọ lára Oníkòyí tí a bá fi òye gbé dáadáa. Ẹ rí pé Ẹ̀kọ́ tó yọ ń bẹ̀ àkọ́kọ́ ni wípé ká máa tẹ́tí sí ìmọ̀ràn ìyàwó wa.
Kí làwọn ẹ̀kọ́ wọ̀nyí?
Ìyàwó ẹ̀ gbà nímọ̀ràn gẹ́gẹ́ bí ìyàwó tó dáa pé à ọba mà ti ní ká má gbàlejò.
Ó kọtí ikún.
Ó kọtí ikún. Ìmọ̀ràn kan nìyẹn lápá ibẹ̀ yẹn. Ìmọ̀ràn tó tún ṣe kinní ni wípé ká má máa sọ pé
That's what we can regard as disobedience. Lédè Gẹ̀ẹ́sì.
Disobedience to Now kí a má máa ṣe pé mo gbọ́n tán, mo mọ̀ tán,
Mọ̀ tán.
Mo fẹ́ ju àwọn tó kù lọ, ṣé jíjagunjagun ni tó bá tún kọ́ oògùn sí, torí idán tí àrọ̀ nípa yẹn ó ti wọ̀ lójú pé à tó bá mú àrọ̀nì sọ́dọ̀, òun máa tún lóògùn tó dáa, òun máa tún lóògùn tó dáa. Àǹfààní tó máa rí, àǹfààní yẹn ó wọ̀ lójú, ó jẹ́ kó kọtí ọ̀gbọ́n yìí láti lòdì sí òfin Aláàfin tó ní wọn ò gbọdọ̀ gbàlejò.
I too know.
Now ìmọ̀ràn míì àbí ẹ̀kọ́ míì tó tún kọ́ wa ni wípé ká má máa ròyàn pin. Fún àpẹẹrẹ, òun kò yìí ti dẹ́ṣẹ̀, ẹ̀rí tó dájú fi hàn wípé ó ṣẹ̀ṣẹ̀ yẹn, ó dẹ̀ ní Ó ṣàṣìṣe, ó dẹ̀ máa jìyà lábẹ́ òfin.
Ó ṣàṣìṣe.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí torí bó ti rí láyè sí i náà ló wà láyé àtijọ́ ni wọ́n ti rò pé ibi tó ní Ìkòyí, ìyẹn ló fi jẹ́ pé igbó loníkòyí kú sí. Gẹ́gẹ́ bí oríkì ẹ̀ wípé ẹ̀ṣọ́ Ìkòyí, ọmọ ẹrù ọfà, ọmọ aṣíjú apókùrì tí tagba ọfà sọ́fun pọ̀ fún yọ̀yọ̀ pọ̀gbà ọfà álẹ̀. Igbó loníkòyí gbé, Oníkòyí kì í gbé gbòòrò yan bí olú, ọmọ akúfẹ́yẹmú jẹ bàǹtù bí òkú aláìgbọràn. Bàǹtù bí òkú aláìgbọràn, ọmọ akúfẹ́yẹmú jẹ. Nígbà wo bá jagunjagun títí tí á kú sógun, ẹyẹ ló máa jòkó ẹ̀. So àwọn ẹrù ó jọ bí èébú ń bẹ̀ yẹn, ṣùgbọ́n wọ́n fi ń kì gẹ́gẹ́ bí alágbára. So gbogbo orú àwọn ká máa rò pé ẹ̀ lágbájá Ọlọ́run ti mú ẹ̀hẹ́n tó wò ó, ṣé bó máa ń sọ pé òun jẹ́ bàbàrà ni. Àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀, Oníkòyí wá di alágbára. Ohun tí ìjìyà tí Aláàfin wá sọ pé kò lè rí Àrọ̀nì mú wálé, gbogbo alágbọ́dọ̀ mọ̀ yẹn. Ṣẹ́ranko ṣènìyàn ní Àrọ̀nì, Àrọ̀nì ti bá tiẹ̀ ló ti bá nǹkan tó fẹ́ bàjẹ́, ó dẹ̀ ti sá lọ. Ìjọ wa lóníkòyí fẹ́ gbélé nígbà tí wọ́n ní ó dìgbà tó bá rí Ọ̀rọ̀nì mú wálé kó tó sinmi ogun. Oníkòyí ò lè rárọ̀nì mú wálé. Ó wá túmọ̀ sí pé Oníkòyí máa máa jagun lọ títí ayé. Ó wá jagun yẹn títí tó kú sógun lọ́hùn. Kò ní í jẹ́ pé Aláàfin máa kúkú pa nítorí pé ó ṣẹ̀ sófin tó kó kúkú kú sógun. So ẹni tá a wá rò pé ó máa kú sógun yẹn pé kò ní í bọ̀ láyọ̀, ẹ wá rí i pé ó wá di alágbára, ayé wá gbókìkí ẹ̀. Kò wá sílùú ibi tí Ìkòyí ò sí, kò sílùú ibi tí orúkọ olókìkí. Gbogbo àwọn ọmọ ẹ̀ṣọ́ Ìkòyí tí wọ́n bá wà káàkiri, tó bá ń kó oríkì bàbá wọn pé ẹ̀ṣọ́ Ìkòyí, ọmọ akọ̀ lọ́nà tí ò rí kúsá, iwájú ni ayán bí olú tí gbọta, ẹ̀ṣọ́ tó bá gbọfà lẹ́yìn ojo ló ṣe, inú wọn máa ń dùn ní.
Yálà wọ́n wà nínú iṣẹ́ kan ni, iṣẹ́ ológun ni o, iṣẹ́ kan, wọ́n máa ń jẹ́ alákíkanjú ọmọ. Tí wọ́n bá dẹ̀ ń gbọ́ oríkì ìdílé, oríkì orílẹ̀ baba ńlá wọn, inú wọn máa ń dùn gan láti gbọ́ wípé, "Ah, èmi lọmọ gbélégbèlégbélé, àrọ̀nì tí ò gbélé Oníkòyí ò sinmi ogun, àrọ̀nì jásíkòtò digun máyà," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú wọn máa ń dùn ní pé, "Ah, èmi lọmọ ọmọ alágbára, èmi lọmọ ẹni tí gbogbo ayé gbókìkí ẹ̀, tí gbogbo ayé tó sọ di èèyàn ńlá." Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa púpọ̀. Ó dẹ̀ tún kọ́ wa àwọn ọmọdé tó máa ń fọkùnrin ṣakọ gẹ́gẹ́ bí ọmọ Aláàfin tí mo sọ yẹn. Torí tó bá jẹ́ pé ọmọ Aláàfin yìí kò ṣakọ ju bó ṣe lọ, kò ní fẹ́ Àrọ̀ní. Ẹ̀yin náà ẹ wò bẹ́ẹ̀, kò ní fẹ́ Àrọ̀ní.
Ah, ṣùgbọ́n kò sẹ́ni tí nǹkan tí ò da òun.
Nínú ìgbésí ayé ẹ̀dá lóòótọ́.
Tí nǹkan tó dáa, kò sẹ́ni tí nǹkan tó dáa òun.
Gbogbo ìrìn àjò ẹ̀dá, kò sẹ́ni tí nǹkan tó dá òun, kò sẹ́ni tí kì í lé àti ní nǹkan tó dáa. Nínú ìlàkàkà láti ní nǹkan tó dáa, a máa ń ṣe àṣìṣe pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́, a máa ń ṣe àìgbọràn díẹ̀díẹ̀. Gbogbo wa náà ní tẹ́ni tó dé la rí, èyí tó ní kò ní ṣe la mọ̀.
Tó ń bọ̀ bẹ́ẹ̀ ni.
So nípa báyìí, gbogbo ẹ̀dá ló ní àṣìṣe. Ìyẹn ló ṣe jẹ́ pé kí ọmọge kó máa ṣe fáàrí akọ, kó máa ṣe mọ́ níwọ̀n. Bóyá ló wáyé pé gbogbo àwọn ọkọ tó fẹ́ fẹ́ fúnúwẹ́ ọmọ ọba ni wọn ò ló ti mú ọkọ gidi, kò ní sọ pé ó dìgbà tó bá rí ẹni tó rẹwà, ẹni tó dáa ju àwọn ọkùnrin tó wà nílùú lọ. Ẹ̀yin náà rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wa ní pàápàá ní orílẹ̀-èdè wa, wọn á máa ní, "À, olówó ló gbọ́dọ̀ jẹ́, kó ti máa lo mọ́tò, kó máa ṣiṣẹ́ nílé epo, olówó ńlá." Nǹkan irú wọn máa kó sọ́wọ́ ní jìbìtì ọkùnrin. Tó ẹ̀kọ́ kan nìyẹn. Tóun ò bá dẹ̀ hùwà bẹ́ẹ̀, Àrọ̀nì ò ní wá sílùú láti wá dá wàhálà lẹ̀. Torí gbogbo ẹ̀kọ́ tó kọ́ wa bẹ́ẹ̀ yẹn, so ìwọ ni kí a máa tún wá agbára wọn níwọ̀n. Ẹ̀kọ́ nìyẹn fún Oníkòyí. Oníkòyí ń wá agbára torí ó ti rí Àrọ̀nì, Àrọ̀nì tí ò mọlé ẹ̀, ṣùgbọ́n nítorí pé ó ti rí pé ó lóògùn, ó ṣíjú apókùrì, ó tagbá fàsọ́fún, ó pọ̀ fún yọ̀yọ̀, ó tún fọgbà fàálẹ̀. Ó tiẹ̀ jẹ́ pé Oníkòyí ló padà à ń forí kìí ẹ jẹ́ àwọn idán tí Àrọ̀nì pa nílé ẹ̀ nìyẹn. Gbogbo eléyìí ló dàbí nǹkan tó ṣe pàtàkì dáadáa fún wa.
Nínú oríkì Ìkòyí Ẹ̀ṣọ́.
nínú Nínú oríkì Ẹ̀ṣọ́.
Ẹ kú ohùn, ẹ kú ohùn. Ṣùgbọ́n ní fún àǹfààní àwọn tí ò gbọ́ Yorùbá délẹ̀, ṣe mọ̀, nítorí ètò yìí, are you able to tell us in summary all about this Ìkòyí Ẹ̀ṣọ́, just briefly?
Well, briefly, the history of Ẹ̀ṣọ́ Ìkòyí could be traced to the beginning of the Oyo Empire, which started some 10th century ago. 10th century ago was the genesis of Oyo. That is Oyo Ile, not the present Oyo town below. But at a point in time in the course of the establishment of Oyo, there were some skirmishes all along between the Nupe, the Bariba people, and the Yoruba people. So that was an incident that happened sometime around 1570 during the reign of Alaafin Abipa. So an incident happened when some more than 1,460 of the settlement that had exited from the Oyo Empire wanted to reunite with Alaafin. No, they deliberately did that to go along with the Nupe people, but they now saw that the reign of Alaafin is more suitable and comfortable to them than the Nupe. So in their cause to want to see somebody who will take them to Oyo to reunite them with Alaafin, they have to look for somebody who can do that, who can bail them out to plead on their behalf. And that they saw in Olabeshi, who was a hunter, within the neighborhood there, in that old Oyo area. So he took them on condition of getting so many things from them, money, present, royal paraphernalia, and so many things. And on getting to the city gate of Oyo, he asked them to stay, went into Alaafin and told Alaafin he had brought his people, his lost sheep have been searched and got by him. So Alaafin was excited. It was that excited exclamation, "Níbo lo gbé Ìkòyí?" That exclamation of Alaafin, "Níbo lo gbé Ìkòyí?"
Where did you get this from?
Where did you get this from? So that made people to now henceforth refer to Olabeshan Ẹni Kòyí, ẹni tó Kòyí.
The one that discovered this, the one that found this.
Discovered this. So it was on that cliche that the name Ikoyi, the settlement that he later founded, because when he now got the people before Alaafin, Alaafin was very happy and asked him that he should from that time become the head of that people. He should be their representative in the administration of Oyo town, and he should go and hold tight the left hand side, because Oyo was divided into four provinces, preferably the left, the right, the center, and the other, which is the Bolo area. We have Oyo, we have Ibarapa people there, but the most important one was the left and the left and the right, who were mostly to curtail the incursion, particularly the Fulani, who came later in 1804, and the Tafa people. So they were the people who were in charge of great war to militarily curtail the incursion of the Fulani. So he was asked to go and take care of that Ẹkùn Òsì. We call it Ẹkùn Òsì. And so Ikoyi become the Esho. It was from that time he now become Esho. He was a mere hunter in the beginning. So it was Alaafin who now made him Esho. Hence, he is being referred to as Esho Ikoyi.
Ẹ̀ṣọ́ Ìkòyí, Ìkòyí Ẹ̀ṣọ́. So it can be either ways. You can either say Ẹ̀ṣọ́ Ìkòyí àbí Ìkòyí Ẹ̀ṣọ́.
Ìkòyí Ẹ̀ṣọ́. So all his descendants from wherever they may be in the world, in Cuba, Brazil, and Latino, wherever they are, we are all referred to Ọmọ Ìkòyí Ẹ̀ṣọ́. So when they want to pray, sing, then they say Ọmọ Ìkòyí Ẹ̀ṣọ́, Ẹ̀ṣọ́ Ìkòyí. Or you can simply refer to them Ìkòyí Ẹ̀ṣọ́, Ọmọ Adìílẹ̀ Dógún, and so on and so forth. Gbélégbèlè gbélé àrọ̀ ní ògbélé Oníkòyí òsì ogun ní lọ.
And he became a powerful person.
He now became so powerful. No, what later made him to become powerful an
What was supposed to become a punishment for him turned out in his favor that made him to become powerful.
Yes, you are very correct. What was
I know you will not be able to, I mean, because of our time, all that you explained in Yoruba, you will not be able to explain in English.
Yes, because of that. So he later turned what was his misfortune. What happened to be his misfortune now became a great asset later in life. So much so that his descendants spread to different parts of Yoruba land. There's hardly anywhere that you reach in Yoruba land, Ọ̀fà, Òṣogbo, Ògbómọ̀ṣọ́, Èkó, Èkìtì, anywhere that you never see the descendants of Ẹ̀ṣọ́ Ìkòyí. And they relish that praise. Ẹ̀ṣọ́ Ìkòyí, ọmọ ẹrù Ọ̀fà, ọmọ ẹrù Ọ̀fà, ọmọ aṣíjú agbókùrí, tagbọ Ọ̀fà sọ́kù, ọmọ apátápìtì ìjà ṣerúkú láìláì, and so on and so forth. Ẹ̀ṣọ́ Ìkòyí kì í gbọfà lẹ́yìn. Iwájú nìyàn bí olú ti í gbọta, ẹ̀ṣọ́ tó bá gbọfà lẹ́yìn ojú ló ṣe. Ìyẹn ló fi jẹ́ pé gbogbo ogun tí ẹ̀ṣọ́ bá ń jà, tí ẹ̀ṣọ́ tí Ìkòyí ń jà nígbà ayé ẹ̀ ń Kòyí tó ń jà nígbà ayé, kò sógun tó lọ tí ò ní ṣẹ́gun fún Aláàfin. Ó dẹ̀ ń kó ẹrù wá fún Aláàfin. Kò lè rí àrọ̀ mú.
Orúkọ á sì máa Roni.
Orúkọ a máa roni, bẹ́ẹ̀ ni.
Fáwọn ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni. So kò rí àrọ̀ nìyẹn mú wálé o, torí àrọ̀ níṣẹ́ wọn kò ṣe, ó ti sá lọ, ó ti sá lọ gbé. Ṣùgbọ́n o, ìyà tí Aláàfin wá Ó ń lọ tèfètèfè, kò tí ẹ̀sẹ̀ tó lè mọ̀ bóyá àgbọ̀nrín ni, bóyá ìgalà ni, tó ti lọ.
Ó sá lọ tèfètèfè.
Ṣùgbọ́n ohun tó wá dálẹ̀ lọ́yọ̀ọ́ ló wá sọ Ìkòyí di alágbára, tó dẹ̀ jẹ́ pé nílẹ̀ Yorùbá lénìí, oyè ńlá ni oyè yẹn. Ó kàn jẹ́ pé ìlú tí Oníkòyí tẹ̀dó yẹn, àwọn Fúlàní ti dàrú mọ́ wa lọ́wọ́ nígbà tí wàhálà wọn bẹ̀rẹ̀ sí ní gòkè in the early part of the 19th century. So, and that is one of the things that Yoruba is still encountering now. Ogun yẹn gan náà ló sì yé ló lé Ọ̀yọ́ débi tí Ọ̀yọ́ bí tá a mọ̀ lénìí gbé wà ní 1820. Ogun wàhálà Fúlàní náà ni. So àwọn láti dènà irú àwọn ogun yẹn nígbà yẹn lọ́hùn ní ẹkùn ọ̀tún àti ẹkùn òsì ló fi wà láti dènà ogun dáadáa kí àwọn ogun kó má ja ilẹ̀ Ọ̀yọ́ lápá bẹ̀yẹn.
Ẹ mà ṣeun, ẹ kú ohun o, ẹ kú atótónu, ẹ kú àlàyé. Èyí fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn láǹfààní láti mọ̀ more into what the name Ẹ̀ṣọ́ Ìkòyí or Ìkòyí Ẹ̀ṣọ́ really means, because for me, I've had it a long time ago and I begin to wonder which one it is.
But pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe nísìnyí, ó wá yé mi báyìí, ó dẹ̀ dá mi lójú pé ó ti yé àwọn aráalé. Ẹ ṣeun púpọ̀, ẹ kú ìgbà gbogbo tá à ń pè yín tẹ́ ẹ sì ń jẹ́ wa. Á mọ̀ rí yín bá o. Ṣé ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ bá àwọn aráalé sọ ká tó fàdàgbà ètò rọ̀ lónìí?
Ẹ tó, kí ni mo fẹ́ sọ náà ju pé gbogbo àwa Yorùbá tó, àsìkò yìí náà la wà yìí o, àsìkò yìí la wà yìí o. Gbogbo àwa Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin, pàápàá àwa Yorùbá gidi tó wà nílé, gbogbo ohun tó dẹ̀ ń jẹ mí lọ́kàn, tó ń jẹ gbogbo ọmọ káàárọ̀ oòjíire tó jẹ́ ọmọ akọni Yorùbá lọ́kàn ni pé tó kí Olúwa Ọlọ́run ẹlẹ́dàá kó wá ran Yorùbá lọ́wọ́. Oòduà àtẹ̀wọ̀nrí nífẹ̀ẹ́ ọlọ́fin àfin aláwọ̀ màlàmàlà kó wá dìde. Gbogbo àwọn akọni ilẹ̀ Yorùbá tó ti kọjá lọ sí ibùdó òótọ́, ẹ wá dìde kẹ́ ẹ ran Yorùbá lọ́wọ́. Báṣọ̀run Ibà Olúyọ̀lé, ọ̀ràn mọ́ ń ṣẹ̀fàyà kí a tó fi iṣẹ́ ogun rán Olúyọ̀lé aníkanláyà bí òdìdán, gbogbo yín là ń pè. Ògúnmọ́lá olódògbò kẹ̀rírí kẹ̀rírí lójú ogun, alérú mọ́pò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, gbogbo wọn là ń pè. Gbogbo àwọn akọni ilẹ̀ Yorùbá tó ti kọjá lọ, Ògèdèǹgbé agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà pọ̀ ẹyin láàbù ìwó gàgàrà. Gbogbo àwọn akọni Yorùbá tó ti kọjá lọ, ẹ wá yọ Yorùbá nínú ọ̀fìn àjàgà, ọ̀fìn àjàgà tí Yorùbá kó sí, ẹ wá yọ Yorùbá. A ò gbàgbé àwọn onílẹ̀ wa gbogbo, a ò gbàgbé àwọn onílẹ̀ wa gbogbo, àwọn akọni tó ti kọjá lọ.
Àti pàápàá kí Elédùmarè kó wá ran ilẹ̀ Yorùbá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run náà ni ẹni ìṣíwájú tá a fi kẹ́yìn. Ṣùgbọ́n àwa náà àwa gbìyànjú, Ọlọ́run àfọlọ́run síwájú, àwa wà láàrin, àdẹ̀fọlọ́run kẹ́yìn. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n tí ó jẹ́ pàtàkì ara ẹ̀ náà nírú eléyìí, torí tá a bá ń sọ pé ọmọ tó sọ lẹ́nu ó sàpò ìyàkọ́, ara ẹ̀ náà rèé. Ká má gbàgbé àṣà wa. Àwọn tó padà wá jẹ gàba lé wa lórí, àwọn tó wá ṣe gbogbo eléyìí, kì í ṣàsìkò yìí láti wà. Ó sọ fún ẹ lẹ́ẹ̀kan pé Ọ̀yọ́ ibi tá a mọ̀ lénìí, nǹkan bíi 1820 làwọn Fúlàní lé wa débẹ̀. Ó èròǹgbà Fúlàní láti pa gbogbo ilẹ̀ Yorùbá rẹ́ pátá, kó má sí tó ń jẹ́ Yorùbá. Aláàfin Àtìbà ni òkú wọn ṣe pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Irú ẹ̀ náà la kó tì. Òun la ṣe ń sọ pé gbogbo bí a ti ṣe kábẹ́ lọ́hùn, Ọlọ́run á sì gbà fún wa. Adúlójú àgbègbè ni wọ̀nràn, àwọn jagunjagun lè tí wọ́n ti kọjá lọ, àgbò ni wọ̀nràn adáná fúnfun yẹ òmúlẹ̀ mẹ́rù, òmúlẹ̀ mẹ́rù ọmọdékùnrin ìsábà adúlójú ọ̀ṣọ́kọ̀ Èkìtì ṣọ́kọ̀ àkótó ẹni gbogbo Èkìtì pé bọ lẹ́sẹ̀ òkè tí wọ́n wá dìde ran Yorùbá lọ́wọ́ àti gbogbo alápapọ̀ káwa náà káwa á gbàgbé àṣà wa yìí.
Ẹ ṣeun sà. Àmín.
Ààrẹ ẹnìkan náà ń ṣe, ìwọ ń bẹ l'Amẹ́ríkà, inú rẹ̀ ń dùn láti gbé Yorùbá lárugẹ. Ààrẹ náà nìyẹn, ìjà náà nìwọ náà ń jà yìí.
Olúwa á túbọ̀ ràn wá lọ́wọ́, á jẹ́ kí ó ṣeé ṣe fún wa, á dẹ̀ bá wa pè ẹ̀tù sí gbogbo ohun tó wà nílẹ̀. Ẹ ṣeun.
Tó àwa gbà, tó àwa gbà.
Ẹ sà, ẹ ṣeun sà, ẹ kú ìgbà gbogbo, á mọ rí yín bá o. Ẹ bá mi kí gbogbo ilé o.
Gbogbo ilé agbó.
Ó dìgbà kan náà.
Ó dà.
Thank you all, and that's all for today on Beyond Culture with Bola Aki. Do not forget to subscribe to my YouTube channel, and then see you some other time. Bye bye.